Ọjọ́ bí ànábì náà ọlọ́mọ sì tẹ́lẹ̀ láti mọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ètò ìdúkú náà tó wà wájú wa kí Ramadan tó dé ọlọ́kọ̀ bá wa sí gbogbo ìlú ọ̀hún. Bẹ́ẹ̀ mo ti wá sọ lẹ́ẹ̀kan wípé àwọn bàbá wa, àwọn àfa ńlá la gbé wá sórí ìjòkó ìbí, la gbé wá fún yín lónìí gẹ́gẹ́ bí pé a fẹ́ máa tẹ́ yín lọ́rùn. Gbogbo ẹ̀yin ìyẹn wa tẹ́ jẹ́ olùfẹ́ wa ní gbogbo yín lè máa ń pè wá pé à ń gbádùn yín, àwọn àfa àbáyé afẹ́kẹ́ gbé wọn wá, àfa àbáyé afẹ́kẹ́ gbé wọn wá lónìí. Ẹrù wò tálítálí rò pa gbé wá tó kù láfa ńlá, àfa ńlá gẹ́gẹ́ la wá gbé wá lónìí. Àwọn náà ní bàbá Fadila Sheikh Daoud Abdulmajid Ẹlẹ́hà tí gbogbo wa mọ̀ sí àfa ńlá, kí wọ́n mọ̀ sàjárí bàbá pé àwọn ní mudir Markaz Nurul Islam, àwọn náà dẹ̀ tún ní chief imam ní ìlú wa ní Gbẹ̀dẹ̀ lọ́hùn-ún, àwọn imam jami wa níbẹ̀. Ọ̀run dákun sàti kí ẹ̀mí bàbá ogun fún wa ọlọ́run níbi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn abẹ́ gbàdá lè láàárọ̀ yìí tí wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run bàbá. Bismillah.
والصلاة والسلام على خير رسل الله محمد بن عبد الله المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين. Akí gbogbo ọmọ ìyá wa tájọ ń jẹ́ Nàìjíríà lápapọ̀ láti inú iléeṣẹ́ yìí fi kárí gbogbo àwa káàrọ̀ ògiri àti gbogbo tíjọba Nàìjíríà. Akí gbogbo àwa mùsùlùmí pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Gbogbo ẹ̀ náà ní ẹ̀kọ́, gbogbo ẹ̀ náà sì ní ìtají, ṣùgbọ́n láì ìjókòó tẹ̀lé yìí fún àǹfààní a rò pé ká sọ̀rọ̀ lórí pé kí ni jẹ́ ẹ̀sìn, ad-din wa dunya, kí ni ẹ̀sìn, kí láyé tá a wà ń bẹ̀, ǹjẹ́ ẹ̀sìn nípa nínú ayé, ǹjẹ́ ayé nípa nínú ẹ̀sìn? Òun ni nǹkan tí a rò pé ká fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa, ká lè rí àǹfààní díẹ̀ àbí méjì ń bẹ̀, ká lè rán ara wa létí àwọn tá a ti mọ̀ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn náà ni tọ́lọ̀ ń pa wá láṣẹ pé ká máa ṣe. Ọ̀rọ̀ ayé òun náà níbi tá a wà tá à ń gbé láti sẹ̀mí, láti lóbẹ̀. A nínú àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n sọ fún wa pé kí ni ń jẹ́ ẹ̀sìn, a sì rí àwọn ẹlẹ́kọ̀ọ́ tó ṣàlàyé fún wa pé kí ni ń jẹ́ ayé. Nítorí àsìkò yìí bó ti mọ, a lè sọ díẹ̀ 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 nínú ẹ̀ pé àdín ní ti ń jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ àwa mùsùlùmí, ànábì júwe ẹ̀ púpọ̀ sallallahu ta'ala alayhi wa sallam. Ó sì ṣàlàyé ẹ̀ fún wa pé àdínú nínú èdè míì al-mu'amala, ní ti ń jẹ́ ẹ̀sìn náà ni pé àjọṣepọ̀. Tá a bá wo eléyìí, ó ti pe àkíyèsí wa pé ìrun nìkan kọ́ ni ẹ̀sìn, ààwẹ̀ nìkan kọ́ ni ẹ̀sìn, sàrà àti zaka nìkan kọ́ ni ẹ̀sìn. Bákan náà Nabi sallallahu alaihi wasallam ó tún sọ fún wa pé àdínú an-nasiha, ní ti ń jẹ́ ẹ̀sìn ní ìkìlọ̀, ìtaraẹnijí, ìkọ́nilẹ́kọ̀ọ́, ìṣewáàsí, ìmọ̀kẹ́ ní ìlọ̀lọ́ pé báyìí ló dáa, báyìí ni ò dáa. Àlàyé pọ̀ lórí tí ń jẹ́ ẹ̀sìn. Á rí lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ nínú Islam ìpè tí ń jẹ́ ẹ̀sìn òun náà ni al-ibada, ìṣe àwọn ojúṣe kan tí Ọlọ́run pa láṣẹ ní pé ẹ̀sìn mi báyìí, ẹ pè mí báyìí. Ní tí tó ń jẹ́ ẹ̀sìn bákan náà lọ́dọ̀ àwọn míì, á torí pé wọ́n júwe gẹ́gẹ́ bíi pé al-ilmu wal-ma'rifa, kí á mọ̀ nípa nǹkan, ká sì mọ̀ nípa Ọlọ́run tó dá wa. Àwọn míì tó júwe ẹ̀sìn pé ad-dinu ash-sharia, ní tí ń jẹ́ ẹ̀sìn náà ni àwọn òfin Ọlọ́run, àwọn constitution tọ́lọ́run lórí bá ti ṣe pẹ̀lú ara wa, bá ti ṣe pẹ̀lú Ọlọ́run. Kí wọ́n ní jẹ́ ayé? Á rí pé ayé pẹ̀lú ẹ̀sìn a máa wọnú ara wọn nígbà míì, torí pé kò síbi tá a ti sìn lọ́hùn inú ayé náà lọ, inú ayé náà láti sìn, inú ayé náà láti ṣẹ̀. Ẹ̀sìn ní ntọ́lọ́hun fẹ́, ẹ̀ṣẹ̀ ní ntọ́lọ́hun ọ̀fẹ́. Ayé níbi tá à ń gbé, ibi tá ó ti máa jẹ, tá a ti máa mu, ibi tá ó ti máa ṣiṣẹ́. Àdúnyá darul amal, ilé iṣẹ́ ni. Àdúnyá darul hayat, ilé ìṣẹ̀mí ni. Àdúnyá ilé ayé, òun ni gbogbo ibi tá a ti máa ṣẹ̀ṣọ́, tá a ti máa ṣiṣẹ́, tá a ti máa kọ́kọ̀ọ́, tá a ti máa rí àwọn òye láàrin ara wa títí. Àwọn èèyàn tí wọ́n júwe ayé àti bá Kùránì ti júwe ọ̀pọ̀, ṣùgbọ́n àwọn ìpín gbàdá Kùránì júwe ayé, ó júwe pé wa mal hayatu dunya illa mata'ul ghurur. Ayé tá a wà ń bẹ̀ yìí o, ìgbádùn kan díẹ̀ ni gbogbo tó kalẹ̀ ní ń bẹ̀. Tó bí a bá wá ní ká ló ń bẹ̀ pé kí ni ta fẹ́ fà jáde lára pé ẹ̀sìn àti ayé, àwọn olùgbé Ọlọ́run sọ nínú Al-Qur'an al-Karim nínú Suratul Qasas. A'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Suratul Qasas òun ní orí 28 ẹsẹ̀ 77. Ọlọ́run sọ pé wabtaghi fima ataka Allahu ad-dara al-akhirah wala tansa Nasibaka mina dunya wa ahsin kama ahsana Allahu ilayka wala tabghi al-fasada fil ard inna Allaha la yuhibbul mufsidin. Ọ̀kan bí ìlàfẹ́ fi ṣe ìtají fúnra wa. Àyà tí Ọlọ́run sọ yìí, ó pàkíyèsí wa pé a ti wà láyé, a ti wà ń bẹ̀ náà. Dandan ni ká ṣayé, dandan náà ni ká sì ṣe ẹ̀sìn nínú ayé náà. Àwọn iṣẹ́ mẹ́ta pàtàkì nínú tí a gbọ́dọ̀ ṣe láyé yìí nínú àyà Al-Qur'an tó ṣẹlẹ̀ yìí. Ìbẹ̀rẹ̀ láti rí gbogbo òfin ẹ̀sìn fẹ́ni tó bá kíyèsí. Tabtaghi fi ma ataka Allahu dar al-akhirah. Nínú ayé tá a wà ń bẹ̀ yìí o, ìwọ ọmọnìyàn lọ́kùnrin lóbìnrin, sojú kòkòrò dáadáa tó bá pàdé níwájú Ọlọ́run ọba rẹ̀. Eléyìí gbólóhùn yìí tọ́ka sí responsibility wa níwájú Ọlọ́run nìyẹn àti duty wa tá a gbọ́dọ̀ ṣe nípa wípé ká sin Ọlọ́run. Ìrun ni ó wà ń bẹ̀, ààwẹ̀ ni ó wà ń bẹ̀, zakat ni ó wà ń bẹ̀, hajj ni ó wà ń bẹ̀. Àwọn ìta wí ọjọ́ tọ́lọ́run tá a fẹ́ fún Ọlọ́run tí ń jẹ́ huququllah. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, wala tansa nasibaka mina dunya. Bàtí wá ní kò sí lọ́run tó yìí o, rẹ̀ dẹ́ ènìyàn lọ́kùnrin lóbìnrin, má gbàgbé ẹ̀tọ́ tara tiẹ̀ náà, duty rẹ̀ àti responsibility rẹ̀ lórí ara rẹ̀. Á kọ́lé, á jẹun, á wọṣọ, á láya, á lọ́kọ, á gbégbé gbádùn, á lo mọ́tò, á lo gbogbo nǹkan gbádùn ayé. Gbogbo ń tó yẹ ká ṣe nínú ayé, ẹ̀sìn ò pé ká má ṣe é. Ẹlẹ́kẹta ni pé wala tabghil fasada fil ardi. Má wàá jẹ́ ẹnìkan tí ó máa balẹ̀ jẹ́, má jẹ́ ẹnìkan tí ó bayé jẹ́, má jẹ́ ẹnìkan tí ó bàlú jẹ́, má jẹ́ ẹni tí nǹkan máa bàjẹ́ látọwọ́ ẹ̀. Inna Allaha la yuhibbul mufsidin. Ọlọ́run ọba ò fẹ́ràn ẹni tí ó máa ba nǹkan jẹ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ wá kíyèsí àyà kan yìí nínú àwọn àyà tí mẹ́nu al-Qur'an, ayatun azima shamila kamila shamilatun li ma'alimi ad-din wa shara'i al-Islam. Àyà kan ní tó kó gbogbo àwọn òfin ẹ̀sìn tán, tó sì kó gbogbo àwọn mọ̀fẹ́ mọ̀fẹ́ Ọlọ́run àti mi ò fẹ́ mi ò fẹ́. Irú àwọn àyà bẹ́ẹ̀ kò pọ̀ nínú al-Qur'an tó pé àyà kan tó lè kó nǹkan tán. Látara báyìí a tún ṣàlàyé yìí pé a rí nínú Islam pé ẹ̀sìn tàwí nínú ayé yìí náà, a rí pé mẹ́rin ni wọ́n pín àwọn àyà yìí, wọ́n pín sí gẹ́gẹ́ bí òfin al-fiqh al-islami tó jẹ́ pé ṣẹ̀ríà ti pín síbẹ̀. Àkọ́kọ́ a pè ní ad-diniyat, aqsamu ad-diniyat. Ẹlẹ́ẹ̀kejì a pè ní aqsamu àwọn kismul muamalat. Báwo la ṣe máa sin lọ́hùn lákọ́kọ́, báwo la ṣe pẹ̀lú ara wa, ìyàwó sọ́kọ, bàbá sọ́mọ, ọmọ sí ìyá, àtẹ̀bíṣẹ́bí arására bẹ̀ láti ṣètò gbèlú, ètò ìgbésí ayé, ètò òṣèlú. Irú èyí wo ti ń lọ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà yìí àti tí ń lọ lágbàáyé náà, Islam ti dá sí bá a ṣe lè sáyé dáadáa, bá a ṣe lè sin lọ́hùn. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni kismu asasiyat, ìpín tí wọ́n sọ nípa pé bóòlù ẹnì kọ̀ọ̀kan fẹ́ di ṣe gbégbèsè ayé rẹ̀, kí Al-Qur'an sọ nípa bá a ṣe jẹ, bá a ṣe mu, bá a ṣe wọṣọ, bá a ṣe ṣiṣẹ́, bá a ṣe kẹ́kọ̀ọ́, bá a ṣe lọ́kọ, bá a ṣe fẹ́ aya nínú ìgbésí ayé tá a fi ní jobless nínú ayé. Ẹlẹ́ẹ̀kẹrin wọ́n wá ní kismul jinayat. Èyí ń túbọ̀ sí pé kí ni ìdájọ́, kí lòfin, kí ni ìjìyà fẹ́ni tó bá ṣẹ̀. Ẹni tó bá ṣẹ̀ Ọlọ́run nípa òfin tọ́lọ́run tàkọ́kọ́ tá a pè ní ibadat tí ò ṣe, kí la máa ṣe fún un? Ẹni tó bá ṣẹ̀ àwọn ẹ̀dẹ́ ènìyàn ẹgbẹ́ ẹ̀, kí la máa ṣe fún un? Ẹni tó bá ṣẹ̀ ra ẹ̀, kí la máa ṣe fún un? Àwọn àtún mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìkẹrin yẹn ló gáìdì ẹ̀ tá ń pè ní àwọn òfin Ọlọ́run tí ń jẹ́ aljinayat tí òdòdó wà ń bẹ̀.
Bàbá, ẹ̀ka mẹ́rin fún wa nísìnyí. Ẹ ti sọ fún wa pé nínú àwọn ìpín tí ẹ̀sìn pín sí, àrí àdìníyàt, almuamalat, ashakhsiyat àti aljinayat.
Jinayat náà ní ń pè ní al-ibadat.
Al-ibadat. Náà gẹ́gẹ́ bá a ti wá gẹ́gẹ́ bá ṣàlàyé fún wa pé bẹ́ẹ̀ ni wọ́n já sí ẹ̀sìn yìí. Ẹ lè sọ kíní kan fún wa pé ká ṣàyé, ká múra dáadáa, ká ṣègidì dáadáa, ara ẹ̀sìn náà ni, ara pé ẹ̀jẹ̀ ẹ̀sìn fọlọ́ ni. Àwọn míì náà àwọn àbá àwọn máa ṣe Ọlọ́run gbóyè. Ẹlòmíràn ní pé ká máa ń jẹun gidi, ká máa wọṣọ gidi, ká lè bá a di ẹni Ọlọ́run, pé ìyẹn ní ọ̀sán ìdẹ́ni Ọlọ́run. Ìyẹn náà wà lóko sọ̀rọ̀ ìdẹ́ni Ọlọ́run.
Ọ̀rọ̀ tí ẹ sọ yẹn ló mú wa lọ sọ́dọ̀ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nípa sàhábà kan tẹ́ ń pè ní Usman bin Maz'un. Sàhábà yìí ó jẹ́ nìkan tí ó fẹ́ràn ẹ̀sìn púpọ̀. A máa gbààwẹ̀ lọ títí títí tí kì í sínú bọ̀rọ̀bọ̀rọ̀. A sì máa kírun lóru tílẹ̀ ó fi mọ́. A sì máa kírun, a máa ṣe gbogbo àwọn ìbádà yìí púpọ̀. Ó wá pọ̀ débi pé ìyàwó rẹ̀ kan jẹ́ Khawla. Ìyàwó yìí wá wá sọ́dọ̀ nana Aisha, ìyàwó anabi Muhammad sallallahu alaihi wa sallam. Bàtí anabi wá wọlé tọ̀ Aisha, ó wá bá Khawla ń.
Ṣe Nana Aisha wa níbẹ̀ ni ìyàwó Usman bin Maz'un ni ntọ́sẹ̀lẹ̀ ní pé kì í rí ọkọ ẹ̀, ọkọ rẹ̀ kì í yà sí, ọkọ rẹ̀ ọ̀ráyè tiẹ̀, òní ọmọ jẹ́ èsì lórí àwọn béèrè tí ẹ béèrè yìí. Ànábì ní kí wọ́n pè wá sọ pé bẹ́ẹ̀ ni lóòótọ́, ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ Islam àti kọ́sìwà nábì òun ló ń ṣe mí, máa máa kírun, máa máa gbààwẹ̀, máa máa ṣe gbogbo àwọn gbìyànjú láti lè rí ìyọ́nú Ọlọ́run, láti ṣe ẹ̀tọ́ Ọlọ́run. Ànábì wa sọ fún un ní pé a èmi ni ẹ̀ ń kọ́ sí, èmi ni aṣíwájú yín, wa ana usalli wa ana asumu wa ana anam wa asumu wa aftur. Èmi á máa gbààwẹ̀, máa sì máa túnu, máa máa kírun, máa sì máa sinmi, máa máa ṣàìsùn, máa sì máa sùn. Látara bẹ́ẹ̀, àròdìtà sunnati ya Usman, ṣé wọn Usman ṣé ọ̀fẹ́ ṣe tèmi ni? Àwọn ni a la ya Rasulallah, wa man raghiba an sunnati falaysa minni. Ẹni tí ó bá sì ṣe tèmi, Muhammad Rasulullah, kò sí nínú ìjọ mi. Ànábì tó a sọ fún jọ́nà pétọ̀, inna li rabbika alayka haqqan, àwọn ẹ̀tọ́ kan wà fún ọ, fún Ọlọ́run ọba rẹ tó fẹ́ gbà lọ́wọ́ rẹ dẹ́ wọ Usman àti gbogbo àwọn tá à ń gbọ́ wa náà. Fa inna li ahlika alayka haqqan, dájúdájú àwọn ẹ̀tọ́ kan tó wà tí ń bẹ fún fámìlì láti gbà lára wa, gbẹ̀ntì bá ń bẹ ní sọ̀rọ̀ wa ta láti fún un tí ò gbọdọ̀ di tọ́lọ́run lọ́wọ́. Fa inna li nafsika alayka haqqan, ìwọ gangan fúnra rẹ wá ní ẹ̀tọ́ tó láti gbà fún rẹ. Ò gbọ́dọ̀ gbà rẹ kó kò ní jẹun, ò gbọ́dọ̀ ṣàìsùn kó kò ní sùn, dáyàwó rẹ lóhùn, dẹ́bí rẹ lóhùn, dọ́rẹ́ rẹ lóhùn, dá ìlú lóhùn, dá àwùjọ lóhùn. Fáàtì kulli dhi haqqin haqqahu.
Allah.
Wọ́n di dandan kí gbogbo wa ń kọ́ ká máa ṣètò wa fún àwọn ẹlẹ́tọ̀ọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Ìṣètò Ọlọ́run ò pé ká má gbádùn ayé wa tó bá jẹ́ pọ̀nà halali. Ìṣètò Ọlọ́run ò pé ká má tẹ̀yàwó lọ́rùn, ká má tẹ̀ ẹbí lọ́rùn. Gbogbo ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ ó ti ṣàṣejù nínú ẹ̀sìn. Al-Qur'an sọ pé ayọ̀ alladhina amanu ya ahlal kitab la taglu fi dinikum ghayra al-haqq. Ẹ má ṣàṣejù nínú ẹ̀sìn, ẹ má ṣe ju bó ti yẹ lọ.
Allah. Ẹ wo bàbá, Ọlọ́run mọ́sà jẹ́ kí a rí yín pẹ́. Gbogbo ẹ̀yin jẹ̀mọ́ àwọn tí mo wà ń lé ẹgbẹ́ ẹ̀kọ́ nísìnyí, ẹ̀kọ́ ni àwọn bàbá wa ti kọ́ wa yìí, àti gbogbo nǹkan ló ní ìwọ̀ntúnwọ̀nsì nínú ẹ̀sìn Islam. Islam ò sì fàṣẹ jù kéèyàn pàyàwó ẹ̀ tì, tó ń tẹ̀sẹ̀ bí ẹ̀wù, kéèyàn tó tẹ̀sẹ̀ bí ẹ̀wù náà kọ́ pàyàwó rẹ̀ tì, kọ́ wá ní ọfẹ́ máa fi gbogbo òru náfìlà ọ̀dọ́dọ̀ ìyàwó rẹ̀, ọfẹ́ máa fi gbogbo òru gbogbo ọ̀sán gbà rẹ̀ ọ̀dọ́dọ̀ ìyàwó rẹ̀, ìyàwó wọn ń gbé gbèsè ayé ìnira nínú ilé rẹ̀, àṣírí wa ló tún máa ta rẹ̀ náà ló tún máa ṣẹlọ́hùn. Ẹ dákun, á padà bọ̀ wá nísìn, afẹ́sáré dé òkè lọ́hùn, tá a bá padà dé, bàbá wa tún wá tẹ̀síwájú nínú àlàyé tó ń ṣe fún wa bọ̀.
Ìwà ìtẹ́, ìwà máa dẹ̀dá o. Ìwà ìtẹ́, ìwà máa dẹ̀dá o. Ẹni lẹ́wà tí ò níwà ò ní ẹ̀ mọ̀ fọ́. Ìwà ìtẹ́, ìwà máa dẹ̀dá o. Ìwà máa dẹ̀dá o. Ẹni lẹ́wà tí ò níwà ò ní ẹ̀ mọ̀ fọ́. Ìwà ìtẹ́, ìwà máa dẹ̀dá
Ọmọ ìdùnnú. Rárá o, Rasheed Àbórí kọ́ ló mú wa o, ẹ̀gbọ́n ẹ̀. Bọ̀dá Núrù tó talẹ̀ fún wa.
Bàṣẹ kọ́kọ́ mú wá rí, Ràṣídà kọ́kọ́ sọ pé mo mọ̀ ọ́ kékeré báyìí, ó jẹ́ kó mú wá rí báyìí. Wọ́n ti wá bí
Èmi ní sọ́bẹ̀ àtàwọn ilé ìṣẹ́jú.
Ọmọ kékeré báyìí, ó ṣèlú.
Mo mọ mo sọ fún àtàwọn ilé ìjọba wò ní àwọn àtàwọn ilé tó ń kọ ọmọdé nì. Ọmọdé ni àwọn. Gbogbo àwọn ilé ọmọdé lọ́jọ́ sáwọn mùsùlùmí kankan. Ọmọdé lọ́jọ́ sí wọn. Ìta ló máa ń pè wọ́n. Ìta ló máa ń pè àwọn mùsùlùmí yẹn kan. Dámilọ́lá gbogbo wọn. Ìta làwọn ilé máa ń pè wọ́n. Ọmọdé lọ́jọ́ sí wọn. Ó kọ̀ ní sọ́sẹ̀.
Ká gbádùn ètò tó kọ́ni lọ́gbọ́n, ká wó ètò tó dáni lárayá, ká wó ètò tó tọ́ni sójú ọ̀nà ẹ̀sìn, ká wá wo sinimá Yorùbá lóníranran lórí Orísun ni o. Láti bá wa dòwò pọ̀ tàbí polówó ọjà lórí àwọn ètò wa gbogbo, ẹ pè Ṣèyí lórí 07084765662, 07084765662. Èèyàn kì í bómi ṣòwò kó pàdánù. Ẹ tà ní kọ́ńtà kọ́mọ ẹranko mi ò tó tà. Bẹ́ẹ̀ bá ti ń bá wa dòwò pọ̀ lónìí, ajé a máa bùgbà yín jẹ. 07084765662, 07084765662 ní nọ́mbà tẹ́ ẹ pè o fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí Orísun nìkan ni o.
Tó akin káàbọ̀ padà sínú ètò wa tí ó jẹ́ èjì òwúrọ̀ tí àkànṣe ọjọ́ Jímọ̀. Fún ọgbà ìjàmbá wa tí ẹ wà nílé, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ẹ má gbàgbé òkú níbi Jímọ̀ o, ẹ máa múra Jímọ̀ kẹ́ ẹ tó jáde nílé. Ọlọ́run gbàgbé ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá ìbákun ẹ gbọ́ àlàyé tẹ̀sí pátápátá ló yé wa. Àmọ́ mo fẹ́ kí ẹ bá wa tún yànnà náà kankan. Ká wá ayé ká ṣẹ̀sìn Ọlọ́run. Ẹni ayé yìí láti ṣẹ̀sìn, àmọ́ àrùn láti gba ládàá ẹ̀sìn tá a bá fi ayé ṣe. Bàbá wa tún ṣàlàyé fáwọn èèyàn wa kí wọ́n lè mọ̀ wípé àwọn ẹ̀sìn tí à ń sọ yìí, ìṣe dáadáa sáwọn èèyàn, ẹgbẹ́ mi bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ pé ó wà lára ẹ̀sìn. Ká para ẹni kì í sára ẹ̀sìn, àbí ara ẹ̀sìn náà ni ká máa para ẹni bí tí ń ṣẹlẹ̀ láwọn òkè ẹ̀yà káàkiri táwọn kan náà fẹ́ máa pààyàn láti máa fi gbọ́ pé ìgbà wọn bá ti ń ṣe bẹ́ẹ̀ náà làwọn máa fi gbógun wájú Ọlọ́run.
Ìsìlámù ọ̀kọ́ wa ní ìpàlẹ̀, ẹ̀sìn ọ̀kọ́ wa ní ìjàngbọ̀n, bẹ́ẹ̀ ni ẹ̀sìn ọ̀kọ́ wa ní wàhálà. Ẹlòmíì ti ní tiẹ̀ ṣe tẹ́lẹ̀, àdámẹ́ ẹlòmíì wàhálà ní ìjàngbọ̀n ni. Anabi sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ rẹ̀ tó sọ fún wa pọ̀, ṣùgbọ́n díẹ̀ nínú ẹ̀ òun ni pé anabi ń sọ fún wa pé umirtu an uqatila an-nasa hatta yashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah wa yuqimu as-salata wa yutu az-zakata wa idha fa'alu dhalika asamu minni dima'ahum wa amwalahum illa bihaqqi al-islam fa hisabuhum ala Allah sallallahu alayhi wa sallam. Anabi ni wọ́n rán mi ń ṣe, wọ́n pa mí láṣẹ pé kí n máa báwọn ènìyàn sọ̀rọ̀, kí n sì máa dá sọ̀rọ̀ wọn, kódà kí mi wọ́n jọ fà á, tí ì ṣe tógun, tí ì ṣe ti wàhálà, títí wọ́n fi gbà pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni, tí wọ́n sì fi gbà pé èmi Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, kí wọ́n máa kírun, kí wọ́n máa gbààwẹ̀, kí wọ́n máa yọ zàká, kí wọ́n sì gbogbo àwọn òkú márùn-ún Islam. Tí wọ́n bá ti lè ṣe bẹ́ẹ̀, ẹ̀tọ́ wọn àti ìbá wọn jà mi lẹ́tọ̀ọ́ ẹ̀ mọ́, mi.
Lẹ́tọ̀ọ́ kí n bú wọn, mi lẹ́tọ̀ọ́ kí n bá wọn jà, mi lẹ́tọ̀ọ́ kí n pè wọ́n ní ẹjọ́, nítorí pé tí a fi rán wọn èmi Muhammad wọ́n ti ṣe é nìyẹn. Ṣùgbọ́n ohun tí wọ́n bá tún wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn, fahisabuhum ala Allah, àṣírí kó wá kù sọ́dọ̀ Ọlọ́run, ìbáwí ẹnìkọ̀ọ̀kan kù sọ́dọ̀ Ọlọ́run. Tá a bá wọ hadith Ànábì àtàwọn irú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó kìlọ̀ fún àwa mùsùlùmí, ó kìlọ̀ fún àwọn olùjíṣẹ́ Ọlọ́run, ó kìlọ̀ fún gbogbo àwọn tá a bá fẹ́ pèpè fún àlàáfíà ẹ̀sìn láyé tí ìsìnkú abẹ́dáyé rú láti lè tẹ̀lé ìkọ́sí àná Muhammad.
Sallallahu alaihi.
Ọ̀gá wa àná Muhammad ó lò ọdún 13 ní Mẹ́kà, tó jẹ́ pé gbogbo ọdún tó lò ń bẹ̀ yìí wọ́n fi ń tọ́, wọ́n fi ń bá a jà, wọ́n fi ń bá a fa wàhálà, kò bẹ́ẹ̀ nìkan jà, kò bẹ́ẹ̀ nìkan fa wàhálà, ìṣe ní ọmọ àlọ́ rẹ̀ jẹ́jẹ́ títí tó gbé ànábì sọ pé inni bu'istu litatmima makarimil akhlaq. Ọlọ́run sọ fún ànábì pé ìrẹ́ náà dìde lábẹ́ àyà tí a tún sìn láti lè gbèjà ara rẹ̀ àti gbèjà ẹ̀sìn rẹ̀ pẹ̀lú àṣẹ èmi Ọlọ́run lórí ẹ̀tọ́. Èyí ń jẹ́ ẹ̀kọ́ fún wa láti pé gbogbo àwọn tá a bá fẹ́ ṣe dáwà, a bá fẹ́ ṣe jihad fi sabilillah, jihad yóò gbọ́dọ̀ débi tí ó da ìlú rú, tí ó bàjọba jẹ́, tí ó bà ọmọlúwàbí jẹ́, tí ó bà ẹ̀sìn jẹ́, tí ó sọ Ìsìláàmù ní orúkọ burúkú. Àwọn tí wọ́n pera wọn ní ìjọ kan ní pé àwọn ní Boko Haram ni, àwọn ní Boko Haram ni, látòrí tiwọn àtàwọn tí ń tó ṣe nǹkan míì tó jọ mọ́ pé ká dájà sílẹ̀, ká dá wàhálà sílẹ̀, ká dá fìtínà sílẹ̀ lórúkọ ẹ̀sìn Islam, ó dàbí pé al-Islam bari'un min dhalik. Islam bọ́ pábọ́sẹ̀ ń bẹ̀, kò jọ bẹ́ẹ̀ rárá. Ànábì sì bọ́ pábọ́sẹ̀ ń bẹ̀, torí ànábì ní la tadkhulul jannata, ẹ̀ lè rà àlìjánnà wọ̀ hatta tu'minu, àbí kẹsì ìmánì kẹ níbi ní sọlọ́hún, wala tu'minu hatta tahabbu, ẹ̀ tí ì lè ní ìmánì àfi kẹ fẹ́ràn ara yín. Ahabbukum ilayya ahsanukum akhlaqa, ẹni tó fi dáa jù lọ́dọ̀ èmi ànábì gangan tí mo jẹ́ olórí Islam, òun lẹni tí wàá rẹ̀ bá dáa, ọ̀rọ̀ rẹ̀ dáa, ìrìn ẹ̀ dáa, ó ń túlù ṣe, ó ń táyé ṣe, ó ń tádùúgbò ṣe. Al-muwati'una aknafa, àwọn tí máa ń rẹ èjìká wọn lẹ̀ fọmọlàkejì tí wọ́n máa ń tẹríba. Alladhina ya'lifuna wa yu'lafun, àwọn tí máa ń kó èèyàn mára, tí wọ́n bá pè àwọn náà pé wá bá wa ṣe nǹkan, òun náà dáhùn, kì í ṣe gírímánkáì. Wa anna abghadakum ilayya wa ila Allah, ẹni tó sì ń jẹ́ ẹni tí mo bínú sí jù, tọ́lọ́n pàápàá bínú sí jù, al-mutasha'una bin-namima, àwọn tí máa gbé wọn ní wọ́n pé káàkiri láti fi báyé jẹ́. Al-mutalamisuna al-atharat, àwọn tí máa fi mú fílẹ̀ láti ṣe jàǹbá fọmọlàkejì àbí láti dàlúrú. Al-mufarriquna bayna al-ikhwan, àwọn tí máa ń dẹgbẹ́ rú, tá ń dẹgbẹ́ ẹbí rú, tá ń dàlúrú, tá ń dayé rú. Látara báyìí, àdìsí pọ̀. Ànábì ní àpèjúwe mùmínì fi tawadudihim wa tarahumihim wa ta'atufihim, nípa wípé ká nífẹ̀ẹ́ ara wa, ká sì bára wa ṣe, ká ṣàánú ara wa. Àpèjúwe náà ní kamathali jasad, ó dà gẹ́gẹ́ bí àpèjúwe bọ́dì kan, ètò jásí pé ìdá tàdáa, tí kankan bá ṣe ara yẹn, tí mùsíbà kan bá ṣe ara náà ńkọ́, èpè gbogbo ara yòókù tada'a lahu sa'irul jasadi bis-sahri wal-humma. Tí kankan bá ṣe ibà ni náà ní ẹ̀rí pé tí kòkòrò bá mú yàn lára sí, tó bá ti ń lágbára ju gbogbo ara ní ọmọ pé nǹkan ṣe o. Báwa mùsùlùmí ṣe rí nìyẹn. Ọ̀dà kí mùsùlùmí kan kọjú sí ẹgbẹ́ ẹ̀. Ṣé àwọn tá a pè ní Boko Haram yìí, jẹ́ wọn pa mùsùlùmí, jẹ́ wọn pa àfáà, jẹ́ wọn pa kírísítẹ́nì, jẹ́ wọn pa gbogbo ẹnikẹ́ni ni? Ló fi dàbí ẹni pé àwọn arábí yìí tá a wí yìí, wọn àjọ mùsùlùmí, wọ́n gbé ọkọ̀ ìsìlámù sókè láti fi ba ìsìlámù jẹ́ ni. Ètò sì fi ń dájú ni pé tá a bá fẹ́ ṣe ìsìlámù dáadáa, ká sin lọ́hùn gẹ́gẹ́ bó ti fẹ́, ká tẹ̀lé súnà náà Muhammad, òun náà sì ní ká ṣe ayé dáadáa. Torí ma ahsanu dini wa dunya idha ijtama'at, la barakallahu fi dunya bila din. Kò sí orí ń bí ayé tá à ń ṣe tí ọ̀sẹ̀ sí ń bẹ̀, kò sí orí ń bí ẹ̀sìn tá à ń ṣe tí ò sí tayé ń bẹ̀. A pè àkíyèsí àwa náà tá a jẹ́ olóṣèlú àtàwọn tá a jẹ́ lẹ́sìn Christian àti Muslim, ká dákun ká jẹ́ kí ẹ̀sìn ó lápa nínú ayé tá à ń ṣe, ká lè ṣe ayé wa dáadáa pẹ̀lú ẹ̀sìn. Kọ́lọ́n kó fún wa sí, kó sì gbà fún wa.
Bọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ha, alhamdulilayi. Akí gbogbo ẹni tí mo wà ní ẹ̀kú àtàárọ̀, ẹ̀kú jòkó. Ọlọ́mọsàjẹ́ kí gbogbo ọ̀rọ̀ tí bàbá bá a sọ ọ̀rọ̀ Jésù ọ̀la. Olórí bàbá wa sọ yìí, wọ́n ní ẹ̀sìn kò sọ pé ká máa dà lóru. Àṣà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àpèjúwe ńlá ni náà ni wọ́n sọ fún wa yìí. Ọdún 13 náà níbi jíjẹ Ọlọ́run Mọ́kà, gbogbo ọdún 13 tó lò pátápátá, wàhálà gbogbo oríṣiríṣi jàmbá ni wọ́n ṣe fún un. Tó ti bẹ́ẹ̀ kọ̀ já, Ọlọ́run tó wá ní kọjá ikú olú Mọ́kà tó lọ lu Mọ̀dínà. Wọ́n tó kúkú olú bàbá rẹ̀ tó dé lu Mọ̀dínà, wọ́n tún múra ọ̀tá wọn fẹ́ máa bàjá. Ọlọ́run tó wá sọ pé ọ̀dà àwọn tó náà fẹ́ máa bọ̀jà, wọn náà máa.
Màdàlúrú kò sí lára ẹ̀sìn. Tó bá fi wẹ́ẹ̀ tó bá lọ fẹ́ fi sí lọ́hùn, kò lè rọ́nà lọ́hùn. Wọ́n tó ti pàyàwó rẹ̀ tì, tó wà ní kó wọ ìyàwó tó kó lé wá jáde oṣù 3, oṣù 4, ọ̀yà sílé, ọ̀yà sáwọn ọmọ, kò sówó oúnjẹ, kò sí gbogbo Ọlọ́run sẹ̀sìn.
Àwọn tó ń ṣe tẹ̀bílíìgì káàkiri.
Àwọn bàbá ní kì í sẹ̀sìn o. Ẹ̀sìn Ọlọ́run náà ní ká dúró sọlọ́run dáadáa.
Náà ṣe Àwọn sọ bẹ́ẹ̀.
Á fẹ́ ara wa, ká ṣe dáadáa. Á kí àwọn bàbá wa náà ṣe wa bàbá Fadila Sheikh Dawood Abdulmajid Afanla tí a ti ń gbà lálejò ní àtàrà tó ti bá a sọ̀rọ̀ lọ́hùn.
Gbádùn.
Fún àǹfààní gbogbo ẹni tí ẹ bá fẹ́ fún bàbá, tí ẹ fẹ́ bá bàbá sọ̀rọ̀, abẹ́yìn náà ní bẹ́ẹ̀rẹ̀ kan tẹ́ fẹ́ bí wọ́n tí ọ̀rọ̀ débẹ̀ nísìnyí. Tẹlifóònù nọ́mbà tẹ́ pè bàbá wa sí náà ní 08033069243. Ẹ̀tún wọlé kan sí 08033069243. Eléyìí ní tẹlifóònù nọ́mbà tí ẹ lè pè bàbá wa sí kí Ọlọ́run dákun sàgbàdo ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run níbi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àti pé kí àwọn afá wa Amírù Jésù láti ìlú Ọ̀fà, Amírù Jésù wa ní Ọ̀fà, wípé wọ́n kó palẹ̀mọ́ mọ́lẹ̀ nàbí wọn tí yóò wáyé ní ọ̀la sátọ̀dẹ̀ yìí ní Markaz Road lọ́hùn ní Ọmọdéyìndé Street ní Markaz láyége.
Wọn ò tí ì ṣe nìyẹn.
Gbogbo àwọn làwọn bẹ́ẹ̀ bàbá Fadila Sheikh Muhyiddin Salman tí mi máa mọ̀ Ọ̀fà, àwọn ló ń bọ̀ wá fún wa ní oúnjẹ ẹ̀mí níbẹ̀ kí Ọlọ́run dákun mọ́sà síwájú ìgbà náà lọ.
Ewu wọn wá ń ṣòwò. Wọ́n ti ṣèlérí ká pẹ̀lérò ṣán ti
Gbogbo àwọn kẹ́kẹ́ ká pàdé ńbẹ̀, Ọlọ́run mọ́sà gbẹ̀dẹ́ nìkọ̀ọ̀kan wa.
Lórí déètì títí yáyá
Àwọn kí gbogbo wa náà, gbogbo ẹ̀yin tí a jọ wà nílé iṣẹ́ ń bí lórí sùn wa ń bí àkìyẹ kùsẹ́.
bọ́ ebi bọ́ ebi ti yáyà sàràtì.
Gbogbo ẹ̀yin amójú ẹ̀rọ wa, gbogbo yín náà la kí pátápátá. Dédé ní pòdúsà wa náà, olóòtú wa, Madam Yẹmisí ni, ọ̀nkú Jídé Mọ́rọ́fọ́lù ni, Haji Sulaiman ni Saka, gbogbo yẹn mà sí Baba Jawad àkí àwọn náà púpọ̀.
Màmá Fàlẹ́ ń bọ̀ wá bẹ́ẹ̀.
Gbogbo ìgbìyànjú yín lórí Islam, Ọlọ́run ní fi dùn yín ládàá. Gbogbo yín náà la kí o, ọ̀gá wa àgbà pátápátá àkí ẹ̀yin náà. Ẹ̀rí pé gẹ́gẹ́ bí bàbá ti sọ fún wa pé àfi ká máa lùfẹ́ lára wa, ẹni tó ní iléeṣẹ́ yìí kì í ṣẹlẹ́sìn Islam, ṣùgbọ́n ó gba Islam láàyè wípé káwa mùsùlùmí náà káwa náà máa fẹ̀sìn wa ká máa gbé jáde. Àwọn òní jọ bàjẹ́ fún wa o, iléeṣẹ́ náà ò ní bàjẹ́ o. Kọ́lọ́n dákun sábà dúró tì yín ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Ní agbára Ọlọ́run, nọ́mbà tèmi tẹ́ ẹ lè máa pè mí sí òun náà ní 08023055086. Ẹ tún wọlé kan sí o, 08023055086. Èmi náà ní ọmọ yẹn nínú Islam, Alhaji Abdulkadir Yusuf Ọba ọwọ́ àdúrà, kí Ọlọ́run mọ́sá gbàdúrà wa. Á pàdé ní ọ̀sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run. Nígbà tá a lọ lérè àní fi eré ìdágbére fáyé, ṣùgbọ́n kí n tó máa lọ, bàbá ẹ fún wa ní àdúrà ilé iṣẹ́ yìí látòkè délẹ̀, kọ́ lọ́wọ́ gbàdúrà gbogbo wa.
Ọlọ́run kò fi àlùbáríkà sílé iṣẹ́ yìí àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ń bẹ̀, látòrí olóòtú wa Alhaji Abdulkadir àti àwọn ọ̀gá wa tó jẹ́ olóòtú iléeṣẹ́ náà. Kọ́lọ́mbà wa dúró tì yín o, kọ́lọ́mbà wa pẹ̀lú yín o. Bákan náà àtọrọ fún Nàìjíríà, àtọrọ fún gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run kò fi wá lọ́kàn balẹ̀. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
والسلام على المرسلين والحمد لله رب العالمين. مع السلامة وإلى اللقاء.